Tó ǹjẹ́ ẹ ti gbọ́, àwọn Fúlàní mà ti gbọ̀nà mìíràn yọ sí bàbá Tinubu o. Ní bàbá Tinubu bá fárígá tán pátápátá pẹ̀lú àwọn àgbààgbà Fúlàní. Tó wá kí yín nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ẹ káàbọ̀ sí Àǹjọ́nú Ọmọ TV, ojúlówó ọmọ kan ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé àwọn àgbààgbà Fúlàní ti pé bíríkótó, wọ́n ti pé bíríkótó, wọ́n ti gbọ̀nà mìíràn yọ sí bàbá Tinubu? Ṣé ẹ mọ̀ pé mo mú wá sí orí ètò wa wípé bàbá Tinubu àti àwọn àgbààgbà Fúlàní wọ́n ti jọ ń fi ìjà pẹ́ẹ́ta láàrin ara wọn? Ṣé ẹ wá rí lọ́wọ́lọ́wọ́ báyìí, ìjà náà ti kọjá bẹ́ẹ̀ ṣe lérò. Bẹ́ẹ̀ ni, torí bàbá Tinubu ò ní gbọ́, àwọn àgbààgbà Fúlàní náà làwọn ò ní gbà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Àwọn àgbààgbà Fúlàní wọ́n ní kí bàbá Tinubu má ṣe wá wakùsà mọ́ lọ́dọ̀ wọn o. Wọ́n ní kó tiẹ̀ má wá, kó má wá wakùsà mọ́ rárá rárá fún odidi oṣù 6. Wọ́n ní kó má tiẹ̀ wá, kó má wá ṣe mining kankan mọ́, ìyẹn ní northern part rárá rárá. Wọ́n ránṣẹ́ sí àwọn federal government, ìyẹn àwọn ìjọba àpapọ̀, wípé àwọn ò fẹ́ rí wọn ní northern part nílẹ̀ Haúsá kó wá wakùsà. Ẹ ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ẹni tá fẹ́ sun jẹ làwọn northern, àwọn northern yìí. Bẹ́ẹ̀ ni bàbá Tinubu bá yarí tì wọ́n. Àwọn northern ní ṣẹ́ rí, bàbá Tinubu yarí tì wọ́n. Ó jẹ́ kó yé wọn pé láyé tàpọ̀ ara yín lẹ́sọ yẹn. Ó ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ẹ lè pàṣẹ fóun mọ́ nítorí òun lòun wà lórí ipò. Fún ìdí èyí, nǹkan tóun bá dẹ̀ fẹ́ ṣe lòun máa ṣe. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ tán. Tó dẹ̀ jẹ́ pé bàbá Tinubu àti ní oríṣiríṣi plant mi ti jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ rà tí wọ́n tún fi ń wakùsà, ìyẹn ní North. Lẹ́ẹ̀ṣẹ̀ wá yarí pé rọ́ o, kí bàbá Tinubu, kí ìjọba má wá wakùsà ní North mọ́ láyé, tàpárá ilẹ̀ sọ. Bẹ́ẹ̀ ni Délé Aláké, ìyẹn Minister of Solid Mineral Development, ìyẹn Délé Aláké, òun mà ló fi gbé bá o, tó ní àwọn northerners yarí pé kọ́ má wá wakùsà lọ́dọ̀ àwọn mọ́. Ṣùgbọ́n ẹ jẹ́rìí bàbá Tinubu, bàbá ní láyé kò sí nǹkan tó jọ wípé àní wakùsà fóṣù 6 yẹn, tàpọ̀ ara yín òun lẹ sọ. Wọ́n ní nítorí ṣe rí ìgbésẹ̀ táwọn àgbààgbà Fúlàní fẹ́ gbé, ó máa ní ìpalára fún Nàìjíríà, pàápàá jùlọ fún àwọn North gan, fún àwọn àgbààgbà Fúlàní gan, nítorí wípé ibẹ̀ yẹn gan lowó tún ti ń wọlé fún Nàìjíríà, tó dẹ̀ jẹ́ pé a lot of strategic industrial facilities tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, North ní gbogbo wọn gbójúlé, tó jẹ́ pé kùsà tó wà ní North òun ló ń gbójúlé. Ní àwọn àgbààgbà Fúlàní bá yarí pé rọ́ o, wọn ò gbọ́dọ̀ wakùsà mọ́ ní ọ̀dọ̀ wọn fóṣù 6. Ẹ ní kí nìdí? Wọ́n ní nítorí wípé àwọn fẹ́ fi tank, àwọn fẹ́ fi conquer ogun agbésùmọ̀mí ní North. Ó yà yìí lẹ ẹjọ́, ta làwọn agbésùmọ̀mí gan? Ta ni wọ́n tí wọ́n tún fi ń parọ́ pé àwọn fẹ́ fi conquer ogun insecurity? Wọ́n ní insecurity ìlú wọn, àwọn fẹ́ fi ìgbésẹ̀ yẹn conquer wípé kí wọ́n má wakùsà fún odidi oṣù 6, tí ó dẹ̀ jẹ́ wípé a ní lithium plant tó ń ṣiṣẹ́ ní Nasarawa àti ní Abuja, iron processing plant náà, ìyẹn náà ní Kaduna náà, àwọn mining activities náà, gbogbo wọn pátápátá ní kíní yìí máa affect pátápátá, kódà tó fi dórí cement factory ìyẹn ní Àjàòkúta, ìyẹn nílẹ̀ Kogi. Gbogbo àwọn nǹkan, gbogbo àwọn ẹ̀ka, gbogbo àwọn ibi tá a dárúkọ yìí ní kíní yìí máa affect tí wọ́n bá wakùsà mọ́ ní North fún odidi oṣù 6. Nísìnyí ó ti wá lẹ́tíkẹ́ láàrin bàbá Tinubu àti àwọn àgbààgbà Fúlàní, nítorí bàbá Tinubu ti sọ pé òun ò ní gbọ́. Àwọn àgbààgbà Fúlàní náà yarí, wọ́n láwọn ò ní gbà. Wọ́n ní torí àwọn fẹ́ fi ìgbésẹ̀ yìí láti fi tackle insecurity ìyẹn tó ṣẹlẹ̀ ní North làwọn ṣe ní kí federal government kó má wàá wakùsà fún odidi oṣù 6. Ṣé kò ti yé yín pé Ọgbọ́n tó tún fẹ́ lò nìyẹn o. Ẹ gbọ́, ṣé ẹ̀yin gbà wọ́n gbọ́? Ṣé ẹ gbà wọ́n northerners gbọ́ wípé òótọ́ ló ń sọ? Bóyá ó lè jẹ́ bẹ́ẹ̀. Tó o bá lọ gba northerners gbọ́, tó o gba àwọn àgbààgbà Fúlàní gbọ́, at your own risk ni o, nítorí òótọ́ jìnnà sí ẹnu wọn gbáà. Nǹkan tó máa favour wọn làwọn máa ń wá. Torí tá a bá fẹ́ sọ ọ́, ṣe rí nǹkan tó wà láàrin àwọn northerners pẹ̀lú bàbá Tinubu, wọn ò tí ì sọ. Ṣé àwọn northerners ṣẹ̀ṣẹ̀ sọ pé àwọn ṣẹ̀ṣẹ̀ rí security tó pọ̀ ni, àbọ̀ ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé insecurity ti ń affect ilẹ̀ wọn ni? Ibi tẹ́ ẹ máa ti mọ̀ nìyẹn, nítorí dà pé bàbá Tinubu náà ti ń finá mọ́ wọn, ó ti ń fúngun mọ́ wọn. Àwọn náà wá wò pé ọ̀nà bo làwọn lè gbà láti lè borí bàbá Tinubu. Ok, bí àpẹẹrẹ, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn northerner yìí náà máa ń sọ̀rọ̀? Gbogbo wa la mọ̀ pé any solid mineral tó jẹ́ pé yes, ó mówó wọlé dáadáa, tó jẹ́ pé ilẹ̀ South West ló wà, either South West or South East, it belongs to Nigeria. Nigeria ló ní ìyẹn. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé, ṣé ẹ dẹ̀ mọ̀ pé any solid mineral èyí tó bá wà ní north belong to the àwọn northerners? Ṣé ẹ mọ̀? Ṣùgbọ́n dà pé bàbá Tinubu ti wá lọ ṣẹ́ǹkì wọn, bàbá Tinubu ti wá lọ tilẹ̀kùn, ó ti finá mọ́ wọn lọ́wọ́, nítorí dàbí pé kùsà tí gbogbo àwọn èèyàn ti discover pé owó yẹn, wọn kì í remit ẹ̀ sápò ìjọba. Hey, bàbá Tinubu ti wá dúró dè wọ́n níbẹ̀ yẹn, bóyá torí wọn ò jẹ́ kí owó yẹn wọ àpò wọn mọ́. Owó tó máa ń rí nídìí kùsà yẹn, wọ́n rí i pé bàbá Tinubu ti fi ojú síbẹ̀, owó yẹn ò dẹ̀ wọ àpò wọn mọ́. Ọwọ́ wò pé ọ̀nà wo làwọn lè gbà táwọn fi lè dá gbogbo ẹ̀rú fún bàbá Tinubu. Òun ló ṣẹ̀ṣẹ̀ wá bí ìwà wèrè tí wọ́n wá ń wù báyìí sìn. Ṣó ti ń yé yín báyẹn? Ẹ wo, ẹ̀yin àmì bàbá mi, ara tá a fi sọ pé a gbọ́dọ̀ gbára wa rèé, ara tá a fi sọ pé a gbọ́dọ̀ jìjà òmìnira lélẹ́yìí. Ṣé ẹ ti rí báyìí? Ẹ rí i pé ṣe ló wá fẹ́ dàbí pé ìdílé bàbá Tinubu ti pawọ́pọ̀ fún àwọn northern, torí mo mọ̀ pé tó bá pé bàbá Tinubu ó ti palẹ̀kùn dé mọ́ wọn lọ́wọ́ ni, á jẹ́ pé iṣẹ́ ìyá wa Rẹ̀mí Tinubu náà ṣe kí ni, ó ń dáhùn nìyẹn. Ẹ wá, ẹja ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹja gbọ́n táwọn ènìyàn wa sọ. Bẹ́ẹ̀, ẹja ka àtẹ̀jíṣẹ́ àwọn ènìyàn wa méjì ká tó máa bá tiwa lọ. Bẹ́ẹ̀ ni eléyìí sọ̀rọ̀, ó ní àwọn ọ̀dájú ni àwọn northern yìí o, àpò tara wọn nìkan ló máa ń jà sí, tó túmọ̀ sí wípé wọn ò kí ń fẹ́ mọ ìṣòro tàbí bóyá ó dùn mọ́ àwọn tó kù nínú àbí kò dùn mọ́ wọn nú. Ẹ ṣé àgbìyànjú tó ni? Torí gbogbo mineral resources yìí sì, most of advantage tí orílẹ̀-èdè Nàìjíríà ní, àti north ló ti wá. Gbogbo ìlàjì ẹ̀wọ̀n kan tó bá mówó wọlé, àti north ló ti wá. Ṣé wọn ò try tó? Ẹ̀wọ̀n ẹ̀yà mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sí ojú ẹ̀jọ́, ẹ jẹ́ yàrá yẹn lọ́tí lọ́sì pé Yorùbá Nation is the only solution la fi ń kí yín pé ó dàbọ̀.